I didn't poison. I didn't poison them.
Ẹ mọ kankan ló kó pọ̀ gàbí o. Eré bàbá jẹ́ o.
Tí látà tí mo ti jáde lọ látàárọ̀, ó mọ̀ pé kó ti set table.
O fẹ́ yí odó ta fi bò wà bàjẹ́ ẹgbẹ́ kúrò àbí? Eh? Go ahead. Do it.
I am your wife. There's a limit to all these things.
Kí ló ṣe? Máa pa ẹ́! I'll kill you tó bá sọ fún mi gbọ́, máa pa ẹ́. Your husband's friend, open your drink and you collected it from him.
Èyí tó ń pọ́ tó ń pọ́nlé. Ní báyìí ni mo máa padà mọ́lá. Ṣolófẹ́ lọ́rọ̀ gbọ́ ni.
Ìsìn wọn mọ̀ wípé tó bá ń kẹ́ ọkọ tó ń gẹ̀, irú ọkùnrin bẹ́ẹ̀ ò ní wò ta.
Tó bá rá àwọn ọmọ Ghana tó ń set bọ̀bọ̀, wàá jẹ́ṣẹ́ wọn ò lè jẹ́ tán.